Olórí burúkú wo ló park báyìí?
Ṣébẹ́ tó bá dé làákàyè tó bá wọrú bíi tó fẹ́ páàkì mọ́tò tí ò ṣe inú ilé ẹ o, wọ́n á páàkì mọ́tò, wọ́n á yí ọwọ́ dáadáa. Madam ẹ jọ̀ọ́, mọ́tò tọ̀dọ̀ yín dàjàre.
Mọ́tò tèmi lélẹ̀ mi ni mo park.
Ẹ tó wá sí bí ò lọ́pọlọ bí bó ṣe lè wù kórí ẹ tó ní mọ́tò tó bá dé bá fẹ́ lù pa.
Gbogbo ẹ̀ pátá ní kẹjọ.
Lọ́wọ́ kan.
Èmi mọ ohun ojú mi ti rí.
Ọmọ dáadáa ni Ìbídùn. Yàtọ̀ sí pé Ìbídùn kọlà sóhun, Ìbídùn tún ya ọ̀bùn.
Ìbídùn, kí ló kó sí ẹ lójú? Ẹ wò ìyàwó yín, there's something wrong.
Alábí wá sí omi ọ́, èmi gan lọ̀rọ̀ bọ̀ kí bọ̀ wẹ̀sán.
Kí ni problem yín gan nínú ilé yìí? Ṣé fẹ́ kí gbogbo wa ní àrùn tó ń ṣe yín ni?
Kí ló ṣẹlẹ̀? Mi ò gbọ́ pọ́ńdù.
Nǹkan tó ṣe mọ́mì ti ṣe é nìyẹn. Bí mo ṣe ráàgì wọn kíní yẹn bù wá ni. Wọ́n ní pé wọn kì í ti ojú oníka mẹ́sàn-án kà á. Ẹ wà tó mi. Ẹ wà stop now, what is this?
Ẹ má láàgùn jìnnà, gbogbo ohun tí ẹ̀ ń wí ni èmi ń gbọ́. Èmi ti wá solution sí nǹkan tó ń ṣe mọ́mì.
Mọ́mì mọ́mì, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe kàgbákò etí tó ń dùn yìí?
Èmi kí Ọlọ́run má jẹ́ kémi ní láburú. Èmi kọ́ ni mo kọ́ Jésù má gbélé.
Ẹ ní eating etiquette rárá. Ẹ̀yin tẹ ní halitosis. Ẹnu yín máa ń gbá.
Mi lè gbàdúrà láyé mi kọ́ ní ọmọ tá a bá máa bí kó jọ ẹ.
Ìwọ ni kò jọ.
Orí ẹ bàjẹ́.
Ọ̀dẹ̀ níṣojú mọ́mì ẹ
Tó ṣojú pínkẹyà.
Ìwọ náà tó ṣojú fẹ̀ǹgẹ̀.
Orí ẹ bàjẹ́, onímú rẹ̀ mọ́lẹ̀.
Ẹ sọ òṣì. Mọ́mì mọ́mì, kí lẹ máa jẹ?
Àmàlà.
Pẹ̀lẹ́ mà.
Èmi ò jẹ́ lásìkò. Kí ló lásìkò kẹ̀? Èmi ò jẹ́.
Ó ń ṣòṣì, ọmú ẹ fẹ́ jáde lọ níwájú mọ́mì.
Mo ti ṣomi gbé ní Ṣílò.
Ẹ̀yin náà ẹ má kúrò náà.
Ìyá tèmi ti yọ
I will get back to you.
Láyéláyé ẹ má sọ bẹ́ẹ̀ fún mi.
Láyé láyé tí inú ẹ má sọ bẹ́ẹ̀ fún mi.
Ó pọ́n, mo yẹ kóbìnrin sọ̀rọ̀.
Báwo mi fẹ́ dé làákàyè mélòó ni orí mi?
Wọ́n máa bí ẹrẹ kó súnmọ́.
Ìdí òṣì òṣì náà tó fẹ́ tó lè rí ẹ bàjẹ́.
Bọ́bá ti kúrú wọn bọ̀ kúrú, bọ́bá ti ń ga wọn
Ẹ wo, ẹ lè kúrú mọ́ because ibi tẹ wà yìí lẹ lè dé.
Àwọn ga jù ẹ lọ sí bàbá ọ̀fà.
Mo gbọ́dọ̀ ṣe ẹ́ lálejò. Ilé àwọn òbí ẹ ò dáa rárá o.
Ṣáà wá sí average.
Average lélẹ̀. Dádì ẹ dídì. Jẹ́ kán ẹ dádì ẹ ta. Má pẹ́ jù lórí ibẹ̀ yẹn, má kó dùn wọlé fún mi o.
Níbo?
Ní kíni?
Ibi báyìí ni mo dàgbà sí. Ó yá, máa bọ̀ wá ṣẹyọ kan bí.
Èmi á ṣẹyọ kan lórí bí ngbà tó ń ṣe pé fún mi.
Alùbáríkà dádì ò ní tètè wọlé.
Èmi á ṣẹyọ kan bí ngbà tó.
Àwọn àti bọ̀.